Mo ti dé bàbá sọ.
Kí ni gbẹ́kẹ̀lé mi o?
Pàpín mi dé baálẹ̀ fìlà.
Àánú, àánú ni gbẹ́kẹ̀lé mi ẹ̀.
Àròfọ̀ mi ti dé tí ń borí gbogbo ọbẹ̀ nínú àwo táǹgànran.
Pẹ́pẹ́ ní tó lè rí nǹkan gbà láyé. Bí kò ṣe bá ti kíkùn látọ̀run. Ìdí ni pé kìràkìtà ó tán làkọ́kọ́. Káṣí
Bọ́ agbọ́n bá dóko àṣejúbò yìí.
Orí bí alágbára gbé ṣiṣẹ́.
Alápàǹdẹ̀dẹ̀ dóko àṣejúbà ìrà. Báwọn àgbẹ̀ náà bá ti dóko wọn àṣejúbà alẹ̀.
Lọ́jọ́ lè
Ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ là á gbìwà.
Now, ìgbẹ́kẹ̀lé. Ìgbẹ́kẹ̀lé, ìgbẹ́kẹ̀lé.
Fàlàfàlà ní baba gá.
Ọ̀tá ẹ̀ ṣe.
Lámilámi àrọ́lẹ̀ bàbá òjò.
Àánú, àánú ni gbẹ́kẹ̀lé.
Àánú mo rí gbà. Àánú lèmi àti yín rí gbà.
Ṣe.
Àánú ni ìgbẹ́kẹ̀lé mi. Èmi Àròyé, àánú mo rí gbà. Àròyé pírẹsẹ́ńtà, mo tún ti gà tí ètò fún tòní.
Tó fi ìdílé rẹ̀ kan. Pé kí ni gbẹ́kẹ̀lé?
Ǹjẹ́ kú ilé ẹ̀ka àsán fòde tòní?
Àánú mà ní.
Ọmọdé ilé, mo kí yín. Àgbàlagbà, mo kí yín. Omidan ilé, ẹ mà kú fìdíbalẹ̀ ń bẹ̀ ń. Ṣé ẹ ti súnmọ́ dí àpótí rédíò yín gbágbáágbá? Ẹ̀yin tẹ́ ẹ wà lójú òpó ìtàkùn ayélujára, ṣé ẹ ti wà ń bẹ̀? Àánú ni sà, àánú ni mà, àánú gangan ni, àánú lèmi àti yín rí gbà. Ẹ wò ó, ẹ yẹ́sìkẹ́. Àánú ló jẹ́ kí á la oṣù yìí já. Òní ni ọjọ́ 33. Àánú ni, torí àánú ojú ni òjá kata bojú. Àánú ojú ni òjá figi gùn. Àánú ni, àánú mo rí gbà. Ǹjẹ́ mo ti kí yín sólúgbà lé, mo kí yín sáré sọjà, mo kí yín sámàtì èdè ajífọwọ́ lábá owó tètè. Káyọ̀dé ọmọ àjà olóko tèmi ń jẹ́.
Ọ̀rẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ẹ́ lẹ́ pé láròyé pírẹsẹ́ńtà. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ibi agbéjẹka agbègbè àtòmùkọ yẹn gan. Àyàkókò nàkí ni mí, ọmọ ajímútábà lóògùn. Mo dé, mo tún ti gàtí ètò. Máa bọ̀ wó Orísun Ayọ̀ Rédíò TV. Máa bọ̀ wórí ìtàkùn àgbáyé kó wá máa wò mí bí mo ṣe létè pọ́n tí mo létè ń bọ̀. Máa wò bí mo ṣe ń lé fùrù kọ́kọ́. Wàá rí tí mo mọ́lẹ̀ rokoṣo bí ojú ọmọ tuntun. Ilé kún fọ́fọ́ dáadáa lọ́sàn-án tòní.
Èmi ti rá máa ṣẹ́gìtà yóò ló ṣe.
Àánú ni dádì mọ́mì. Àánú lèmi àti yín fi la oṣù yìí já. Ǹjẹ́ ló kọ́ Ọlọ́run ọba mi làfín síde ètò fún tòní? Ló kọ́ àwọn àgbààgbà tó wà nínú kulu ní àyín. Gbogbo àwọn tó di iléeṣẹ́ tá a wà mú. Bẹ̀rẹ̀ láti olórí ọ̀gá àgbà yányán. Bá mi Ibrahim Hamzat.
Ọmọ bàbá.
Nǹkan ò ní sẹ̀mí yín bàbá mi.
Lágbájá ń bẹ lókè.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ọ̀rọ̀ kò
Bàbá mi fi ṣe pé tọ́mọ bá ti mọṣẹ́ iṣẹ́.
ìdá ọ̀dọ́ là.
Kú iṣẹ́ náà ní mórí iṣẹ́ yá. Ẹ ṣé, mo dúpẹ́, mo tún ti rọ́wọ́ yín o. Àkáǹtì mi tún ti dún tololo tololo. Ẹ̀ tó sùn bá ti parí báyìí, ó di dandan ká máa bì ápì náà ní.
Àánú Ọlọ́run nọ́mbà wá.
Nǹkan ò ní sẹ̀mí yín bàbá mi.
Bàbá yẹn
Àánú Ọlọ́run nọ́mbà wà ń gangan ni tó tán yányán tó gáyàtà.
Wà fọ́. Ẹni
Àánú, àánú ni sàmà, àánú ni.
Ẹni ránú Ọlọ́run gbà nìkan ló dúró.
Ó ní ó káre King Atáyéṣe, ìbànújẹ́ ayé ò ní ṣe ọ́.
Àánú mà ní.
Àánú ni gbogbo ẹ̀yin tí ẹ táàjọ wà nílé iṣẹ́ gbogbo yín, mo kí wọn ò lólódì kankan.
Àánú ni gbẹ́kẹ̀lé.
Àánú ni gbogbo ẹ̀yin bàbá màmá tẹ́ ẹ wà lórí ìkànnì nìyí.
Ilé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi fún tòní. Ṣé ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò?
Ẹ wí fún.
Àwọn ọ̀gá mi á ọdẹ èdè Babátúndé Ìwà.
Àánú ni.
Mo kí yín kí yín o. Ọlọ́run náà tún lọ lọ́wọ́ bọ́tìnì mi fún ti sáà tá a wà yìí.
Ilé ìwé.
Abíọ́dún Ridwan. Ojú tó ríra o. Àbẹ́ẹ̀ rí nǹkan máa ní ìmọ̀ àbáwọn ọ̀gá mi gangan ni àwọn tí wọ́n tiẹ̀ wá ń bá mi. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan ò ní sẹ̀mí yín. Mo kí yín, mo kí gbogbo àyín àgbààgbà tẹ́ tí ń pèdè kí n tó máa pèdè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń gbẹ́nu sí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà kémi Káyọ̀dé ọmọ Àjàó tó máa fọn bí elépo tó. Bàbá mi tó rọ gbólóhùn èdè sí mi lẹ́nu, mo kí yín bàbá mi àmọ̀tú èdè yẹn burú afájà àlọ́ àṣejù bá bójú.
Jókòó tó yè, jókòó tó lóòótọ́ nàgbẹ́sìn àgbẹ̀ kan ò ní sògùn bí alárinà ká ojúlówó Àlàbí ọmọ adé ẹ̀yọ̀ lójúde èrè fi ń bàdàn.
Gbẹ́kẹ̀lé.
Bá mi Gbóyèga làwà ẹ̀yìn mò ń kó bẹ́rẹ́ fún.
Ìgbẹ́kẹ̀lé.
Oṣù yìí tún ti parí náà nù bá.
Ìgbẹ́kẹ̀lé.
Oṣù yìí tún parí náà nù ni. Gbogbo ẹ̀yin ọ̀gá lọ́gàá mi ni mo kí yányá. Gbogbo ẹ̀yin tẹ́ di ẹnu lóró mú. Bá mi ọ̀gá mi sọ́ọ́lì. Ẹ kú iṣẹ́, àwọn tó mọṣẹ́ wọn níṣẹ́ ni mò ń kí yẹn o. Gbogbo àwọn ọmọ IT student, gbogbo yín mo kí pátápátá, wọn ò lólódì kankan. Torí pé inú ilé kún fọ́fọ́fọ́, mi ò láǹfààní àti lè máa porúkọ lẹ́yọ kọ̀ọ̀kan ìjèjì. Ẹ kú iṣẹ́. Mo kí yín o. Oníkàtí ẹ̀ ti bẹ̀rẹ̀ ètò náà, inú mi ń dùn ládùn jù. Àánú ni, àánú mo rí gbà àbíbò ni. Àánú ni èmi àti yín sàmà. Àánú ló tayọ, àánú tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú lèmi àti yín rí gbà sàmà.
Sọ́ọ̀lù pa ẹgbẹ̀rún.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ rí ọjọ́ òní tí wọn ò rí láyọ̀ àtàláfíà o. Kì í ṣe pé bóyá a dáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé bóyá a mọ̀ ọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé bóyá a mọ̀rọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. Yes sir, yes ma. Àánú ni àníṣe ti darapọ̀ mọ́ mi lórí ètò. Ẹ máa lọ bá mi bójú wò lórí ìkànnì ayélujára. Ẹ lọ máa ṣe lálátagbà. Ẹ ti mọ̀ mí mà ṣe. Ẹ mọ̀ mí mà ṣá mi. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ara lèmi máa ń mú lórí ìkànnì. Bẹ́ẹ̀ ṣe ara ni mò máa ń mú lórí ètò. Bóyá wọ́n ti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orísun Ayọ̀ Rédíò TV ni wọ́n ń pè bí. Òṣogbo òròkì ń bẹ̀ la wà. Ẹ ògo Olúwa ibẹ̀ gangan la fi kalẹ̀ sí. Lórí òkè Pure Water ibẹ̀ la lé fùrù kọ́kọ́ tá a létè pọ́n tá a létè bọ̀ sí. Á gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi ń ṣe àrẹ̀, mo dúpẹ́ dúpẹ́, mo kí yín, mo lù yín lọ́gbọ̀ ẹnu. Àní ẹ máa ṣe lálátàgbà, òní ìtún máa yàtọ̀. Àrò ọ̀tọ̀ lòní jẹ́. Lórí ètò lónìí, ìwọ tó o bá ti darapọ̀ mọ́ mi lórí ìtàkùn àgbáyé, ẹ o tún lè lọ máa bójú wò mí ní Àròyé Rédíò TV. Wàá rí ń bẹ̀, wọ́n máa wò mí live and direct ní. Tètè lọ máa wò ó. Ó rí mi wò lórísun Ayọ̀ Rédíò TV. Wàá dẹ̀ tún rí mi wò ní Àròyé Live TV. Lọ máa wò ó, wàá rí tí mo létí pọ́n tí mo létí ń bọ̀. Òní ni wọ́n wí fún gbá, ìtú ìtún wí fún gbè lórí ètò lónìí.
Àánú ní kan.
Ẹ má bínú, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi ò ní ẹni bá ta bá kó má mọ̀ fi ṣèbínú. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórílẹ̀‐èdè, gbogbo ẹ̀yin àgbààgbà Oòduà, ṣé ẹ ti wà níbẹ̀?
Bẹ́ẹ̀ lókè.
Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń kó wàá jẹ, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ tún ti wà lórí ètò, gbogbo ẹ̀yin àgbààgbà ọlọ́gbọ́n dorí ẹja mú. Ẹ ti mọ̀ pé lórí ètò Kí Láti Ṣe, abala mẹ́ta ni ètò ìpín sí. Ẹ ti mọ̀ pé lákàsù lákàsù bí àlùbọ́sẹ̀ eléwé lèmi máa ń to tèmi. Ẹ ní títò níṣẹ̀ntẹ̀lé bí àgbàdo ṣe ń to ọmọ tiẹ̀. Ẹ mo tún ti wà lórí ètò fún tòní nìyẹn. Ẹ ti mọ̀ pé abala àkọ́kọ́ ìmọ̀ràn àgbà ni. Abala ẹlẹ́ẹ̀kejì ni àgbà wàá búra tẹ́yìn àgbà tẹ́ wà nílé tẹ́ ti mọ̀ bá wa pẹ̀kẹ́ lu àwọn onírúurú eré tẹ́ ti ṣe. Ẹlẹ́ẹ̀tún ti mọ̀rú ẹ̀. Abala ẹlẹ́ẹ̀kẹta gangan ni ìpẹ̀kun ètò ló ti ń wáyé ńlá pè ní Kí Láti Ṣe. Òun gangan ló gbé tòrò. Òun gangan lẹ́tì mọ̀ mọ àwọn ibi tí tàbí lóríta kò yé mi mọ́. Ẹ wá já wọnú ìmọ̀ràn àgbà lọ. Mo ti kí yín o. Mo kí yín sí kó àwísí. Mo kí yín sí mọ̀ràn àwísẹ̀. Mo kí yín sí mèrèǹtẹ́lú. Mo kí yín sí mẹ̀sànkárùfà. Mo kí yín sọ̀wọ̀nràn níbi ojúmọ́ rere tí ń mọ́ wá. Ajífọwọ́ lábá owó tétété. Mo ti kí yín, mo kí yín sí bó ṣe yẹ kí n kí yín. Mo kí yín tẹ̀sọ́ tológun. Gbogbo yín pátápátá mo kí wọn ò lólódì kankan nínú gbogbo wa. Ǹjẹ́ ẹ kú ilé ẹ̀ka àsán? Káyọ̀dé ọmọ Àjàó ló kọ tèmi ń jẹ́. Ẹ lórí ètò fún tòní, àjọbára wa wọ̀ dáadáa fún tòní. Lónìí ń bo gan là ń lọ, ń bo là ń rè. Ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin Oòduà, ń bo lẹ wà? Ọyẹ́ ẹ bọ́ bí ẹjá jọ gbọ́.
Òrìṣà bó lè gbè mí, ṣe bí bó ṣe bá mi o. Bí Nàìjíríà ò bá pé wá, mẹjà kó òmìnira tiwa.
Ǹlẹ́ o ṣé o, Atáyéṣe King Atáyéṣe Tèmítọ́pẹ́.
Bí Nàìjíríà ò bá.
Ọlá Ẹ̀yọ̀, mo kí ọ kí ọ, mo lù ọ́ lọ́gbọ̀n ẹnu, okú iṣẹ́ ọpọlọ. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà, àṣẹ ti wà níkàlẹ̀.
Ojú ọ̀tọ̀ làwọn.
Mo ti mọ̀ pé tí oṣù yìí bá ti kẹnu bọlẹ̀, kàńpé ti bẹ̀rẹ̀ ní ràbájì gan níran ẹgẹdẹ fẹ́ẹ́ nìyẹn.
Ṣe ìyẹn ò dẹ̀.
Mò ń bọ̀, n ó ṣí orin kalẹ̀ fún yín tẹ́ gbọ́ àwọn mẹ́sẹ̀gì tó wà nínú orin yìí. Tẹ́ wàá lè máa bá ń fi tẹ̀, tẹ́ máa bá ń fọpọlọ tẹ̀.
Èyí lówó tó mì kóró títí ó láàyè ìjà mọ́. Àmọ́ láyé ìsìn nípa Buhari ṣèdílé bàbá ọmọ pọ́nmọ́ lẹ́rú ó láti lọ.
A kì í bá ní tán ká fani nítan.
Rárá fàbàdà.
Orílẹ̀-èdè Yorùbá àti bákàtó.
Àbẹ́ẹ̀ rí nǹkan máa.
Ọ̀daràn ń gbébọn kiri. Kò dẹ̀ sóhun tíjọba wa lè ṣe sí yẹn. Wọ́n ń gbé wa lọ́mọ pamọ́, wọ́n ń gbowó ńlá.
Ah, ìwọ tó o bá ṣí akínní yóò dàbí ìgbà pé o fìgbọ́n sọ̀gìrì. Ẹ̀bẹ̀ bá ni mo fẹ́ máa jẹ mọ́sẹ̀ ètò yìí, ẹ bá ń ṣí àrẹ̀ kó wọ inú ìgboro ayé lọ.
Ó jáde, bàbá ní kí ló ṣe ṣe yẹn. Lẹ́kì tókè tọ̀pọ̀ ọmọdé sẹ̀mínú lọ́dún tó kọjá. Ìjọba láwọn fẹ́ ṣí láìrò tẹ̀mí tó sọnù. Àwọn ọ̀dọ́ tó jáde máa kẹgbà o. Ẹni bá ti bá mi rẹ́ǹtì màkàrónì, ẹ bá mi kí. Mo wo fídíò yẹn, mo béèrè.
Ẹ̀rù bà mí, ara mi gbọ̀n jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ nígbà mo wo fídíò àwọn ọmọ EndSARS nígbà yẹn.
Wọ́n bá lè ṣe yìí sẹ́ni tó lórúkọ bíi Débọ̀. Bírú mi bá jáde.
Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ message tírú èmi àròyé bá wá jáde fún ààrẹ orílẹ̀-èdè yìí, ẹ gbọ́, ṣé ẹ̀rù ò ní máa bà mí báyìí?
Àní tó gbé AK-47 kiri ló yànbá.
Nígbà tá a bá ń gbé AK-47 káàkiri, tá à ń gbé kọ́pá, tíjọba ò sì rí nǹkan kan ṣe sí i.
Lórí ilẹ̀ iná.
Gbogbo ẹ̀yin Oòduà ń bolẹ̀ wá.
Mọ̀tàrà mi.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dálẹ̀ Yorùbá.
Ọpẹ́lọpẹ́ ìyá àgbà lára Sunday Ìgbòho Adéyẹmọ, kékeré ló sọ ṣe fẹ̀gbọ́n mi ṣòwò rẹ̀ bí òṣọ̀lá Ọlọ́run èrè wọn ìbá ti ṣẹ́. Lẹ́ni tí ó pààyàn, lẹ́ni tí ó jalè, lọ́fẹ́dùsá ti mọ́lé torí ìwà ìbàjẹ́ ti yín.
Àbẹ́ẹ̀ rí nǹkan báwọn, gbogbo ọmọ Oòduà ń bolẹ̀ wá.
Freedom ní Nàìjíríà yìí náà, ee irọ́ ni. Kàkà kíkì ni wọ́n ṣàkàkùn ẹkùn. Kóníkálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ló lè pé ẹ̀já rọ̀mọ̀ ẹrú létí pé wèrè wá wẹrú ní bàbá rẹ̀. Bó tèmi ọ̀rọ̀ yóò nílé wọ̀.
Ẹ máa gbọ́, ẹ gbọ́ kínní dáadáa.
Kò possible.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá ń ṣe àètò yìí, mo fẹ́ kó wọnú ìgboro ayé lọ, kó débi tó yẹ kó dé gangan.
Ẹgbẹ́ mi ṣe mí.
Ẹ jẹ́ ká kan kó kan bí tí a fẹ́ kó kàn.
Àpẹwà àmàjà kò òmìnira tiwa. Òrìṣà bó lè gbèmí ṣe mí bó ṣe bá mi jèrè.
Tí Nàìjà ò bá pé wá, ẹ̀jẹ̀jà gbòmìnira
tiwa. Ìdọ̀bálẹ̀ mi rè mo bẹ̀ yín àgbà.
Èmi náà bẹ̀ yín àgbààgbà, ẹ jọ̀ọ́.
Àfọwọ́mọ́ wa láṣẹ ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀rọ tàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la.
Ẹ ti ẹ̀rọ tàwọ̀ ọ̀dọ́, ẹ̀rù wá, ẹ wò á wà ní strike láti iye ọjọ́ yìí.
Ṣé wọ́n dá ká máa ṣàtìpó nílẹ̀ bàbá?
Kò dáa kọ́mọ ẹlẹ́ran wa máa jẹgùn lórílẹ̀‐èdè wa yìí náà.
Lọ́wọ́ mo mọ̀ pé ní mission gidi.
Bẹ́ẹ̀ ni akúmọ̀ pé ní mission ló jẹ́ máa gbé gbá.
Yóò bá lọ jẹ́. Ànádà wàhálà nìyẹn.
Àbẹ́ẹ̀ rí nǹkan, mission tẹ́ gbé pé èmi ló kàn, tí ò bá wà lọ jẹ ànọ́dà wàhálà kọ́ ìsálẹ̀.
Iná sórí òrùlé sùn torí òru. Ẹ̀já jọ ṣètò, a máa padà ṣètò.
Ẹ dákun, ẹ bá ń ṣe àyètò ìmọ̀ràn àwọn ìmọ̀ràn àgbà fún tọ̀sán tòní.
Òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi o.
Iná ìjà ò bá pé wẹ́ẹ́dẹ̀jà gbòmìnira tiwa.
Òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi jèrè. Bí Nàìjà ò bá pé wá ẹ̀mọ̀já kò òmìnira tiwa. Bí Nàìjà ò bá pé wá ẹ̀mọ̀já gbójú nation wa. Bí Nàìjà ò bá pé wá ẹ̀mọ̀já kò òmìnira tiwa. Fúlàní ò jẹ́ àmì ẹ̀mọ̀já rèlé wa. Bí Nàìjà ò bá pé wá ẹ̀mọ̀já kò òmìnira tiwa. Àjòjò bá lé lọ, Oòduà nation dúró. Bí Nàìjà ò bá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Oòduà Nation dúró. Tí Nàìjíríà ò bá tiẹ̀ wá pé wa mọ́, gbogbo ẹ̀yin àgbààgbà lórílẹ̀ yìí.
Bí Nàìjà ò bá pé wá ẹ̀mọ̀já kò òmìnira tiwa.
Ẹ wá já gbòmìnira tiwa. Tí Nàìjíríà ò bá pé wa mọ́, á ti gbòmìnira ti pẹ́. Ẹ wò, ẹ wò bá a ṣe wá ń ṣe yán bí ọkà.
Òmìnira tiwa. Wọ́n wà ní bàbá wọn tá a bá pín tán wọn nìyá máa jẹ.
Gbogbo àwa àgbààgbà ilẹ̀ Yorùbá ni mo pè ní mo sín nígbẹ́rẹ́ ìpàkọ́ fún tọ̀sán tòní.
Òmìnira járe lé.
Ó ń ká mi láà tó ń dùn mí wá bí aṣọ.
Tiwa.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ẹ jẹ́ ká gbòmìnira tiwa. Tí Nàìjíríà ò bá tiẹ̀ wá pé wa mọ́, ẹ wá já gbòmìnira tiwa. Gbogbo ẹ̀yin àgbààgbà ni mo pe, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọlọ́gbọ́n lórí ẹja mú ni mo bẹ̀. Ẹ jẹ́ ká gbòmìnira tiwa. Tí Nàìjíríà ò bá pé wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin kóòtù òjíire, ẹ̀yin ni mo pe, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ dìde, ẹ dìde nítorí ọ̀rọ̀. Ẹ má wò wá ràn, Yorùbá ṣe ti sùn ní. Ẹ dìde, ẹ jí gìrì nítorí ọ̀rọ̀ wa, ẹ má wò wá. Ẹ̀yin tiẹ̀ ti lè bá ti yín débì kan. Ẹ wo àwọ ọmọ tá à ń bọ̀ lẹ́yìn ọ̀la, àwọ ọ̀dọ́, ẹ̀yin náà wò oṣù mélòó ní tí strike ti wà, oṣù mélòó ní tí strike ti wà tá a ti wà ní Oṣù mélòó ní ta ti tí strike ti wà tá tó ti jẹ́ pé àwọn ọmọ iléèwé gan wọn ò tiẹ̀ wá rí iléèwé lọ. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀, ẹ gbà wá.
Ta ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí?
Gbogbo ẹ̀yin Yorùbá, mo bá lọ́rọ̀ fún tọ̀sán tòní.
Ìṣẹ̀ṣe. This is the top.
Àní ẹ gbọ́ fún gbá fún gbè lórí ètò fún tòní. Ẹ bá ń ṣí àkíní ìkówọnú ìgboro ayé lọ.
Ní kẹjẹ.
Káyọ̀dé ọmọ Àjàó ló kọ tèmi ń jẹ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ lẹ́ pé Láròyé presenter.
Ọmọ Yorùbá ló pẹ̀sìn àbáláyé lẹ́sìn kẹta. Lẹ́sìn tá a dáyé bá ẹ̀sìn bàbá ńlá.
Ẹ.